Ẹ wo, àwọn ọba yín tún ti tà yín. Bẹ́ẹ̀ ni, ṣe rí bí wọ́n ṣe tà yín fáwọn Fúlàní? Bẹ́ẹ̀ náà tún fẹ́ tà yín again. Ọ̀la náà fẹ́ lọ sign ẹ̀, wọ́n fẹ́ lọ sign another amalgamation, 50 years wọ́n tún fẹ́ sign fún yín o. Ṣe bẹ́ẹ̀ ṣe wà ní amalgamation 2020 tó ti parí ní 2014? Nígbà tó parí náà, kí ló ṣẹlẹ̀? Nothing change ní Nàìjíríà, àbí? Now wọ́n wá pe àwọn ọba, vice president UK, wọ́n wá pe àwọn ọba yìí pé wọ́n fẹ́ ṣe kíní, wọ́n fẹ́ ṣe meeting. Ṣe bá ń sọ pé meeting yẹn, tí meeting yẹn bá lọ hold lásán, wọ́n máa tún ta ẹ̀yin ọmọ Yorùbá sí oko ẹrú ẹlẹ́ẹ̀kejì, that is 50 years. Wọ́n wá sọ fún yín pé lẹ́yìn 50 years yìí o, nǹkan máa wá dáa ní Nàìjíríà. Ṣẹ́yìn náà ti gbọ́? Ẹ̀mọ ẹ̀ tí gbọ́, àbí? Ìmọ̀ àpìlẹ̀ fún yín nìsín kẹ́ ẹ gbọ́ léde Gẹ̀ẹ́sì tí Ọláyọmí Kóìkì tí wọ́n fi sọ. So àtúmọ̀ ẹ̀ fún yín níwọ̀nba. Ẹ̀yin náà fa ẹ fi etí ara yín báyìí, ẹ fi gbọ́. Ẹ rò bóyá we dey joke ni. We think say we dey joke. You people think say we dey joke, say we don't know wetin we dey talk. Nígbà táwọn sọ́gbà yẹn pé àwọn ọba yìí nídìí kan fún wọn ní wòtòwòtò, wọn ní irọ́ ni. Àwọn ọba, àwọn náà fẹ́ lọ bá ní ìsìn láti wọ́n sign another 50 years, that is 2070 something, 71 àbí 70, kí náà pè ní ìsìn lẹ́tọ́ máa tó sọ yìí pé kí Yorùbá ṣe kí ni, kí Yorùbá bọ́ kúrò lóko ẹrú. Ṣe rí pé ìyá ẹlẹ́ẹ̀kẹrin àbẹ́lẹ́ẹ̀kejì kọ́ rèé? Oko ẹrú ẹlẹ́ẹ̀kejì ni àwọn ọba yín ṣe kí ni, àwọn ló fẹ́ tàyè báyìí. So ó mìíràn pé lọ́lá kọ̀ọ̀kan náà ń gbà tó kọ́kọ́ fẹ́ wá gba, tó kọ́kọ́ wá fẹ́ wá fún wa ní independent, àbí tó bá fẹ́ wá fún wa amalgamation rádaràdà tó ń sọ ńgbà náà, ó mìíràn pé àwọn ọba náà kọ́kọ́ lọ consult náà ńgbà náà. Náà àwọn ọba náà tó wá ṣe kí ni, àwọn náà tó wá fẹ́ lọ bá nìsín. Ah, ẹ wò, ẹ̀yin ọba, ẹ ti rógo. Ẹ wá lọ gbọ́, ẹ wá lọ gbọ́ o. Ìgbà táwọn sọ ń gbà náà pé àwọn ọba yìí, wọ́n ní iṣẹ́ pàtàkì ṣe, ó ṣe jẹ́ pé àwọn ọba ni àwọn kí n tán lọ send letter fún, ṣe jẹ́ pé àwọn ọba náà wá lọ bá wọn, ṣe lọ bá president. Nígbà táwọn sọ yìí pé ọba, àwọn ọba yẹn sọ pé ẹyẹ bàbá mọ́, ẹyẹ bàbá mọ́, ẹ wò, ojú yín ti já. Ẹyẹ bàbá mọ́, òkè àti dákẹ́. Ọba ti fẹ́ lọ sign, gbogbo wọn ti fẹ́ lọ sign, tọwọ́ bọ̀wé láti tún kó yín sí oko ẹrú ẹlẹ́ẹ̀kejì, 50 years. Ṣèbẹ́ lómi sì ń rí, wọ́n sì ń rí nǹkan jẹ sẹ́nu. Ẹ wò, in fact, kò ń sọ ibi ẹ̀rín, ojú ẹ̀rín ni, kò ń ṣe ẹ̀rín, òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ yìí o. 50 years lọ́n tún fẹ́ sign fún yín, even though tí ò bá tún jù bẹ́ẹ̀ gan lọ. Ẹ wá lọ gbọ́ bí àwọn bọ̀dá wa Ọláyọmí Kòìkì bí wọ́n ṣe sọ. Ẹ wá lọ gbọ́ o, a máa ṣe pause and play ni, bẹ́ẹ̀ ni.
I recorded that. This is the 6th of November 2024 On the platform Koiki Media, bringing the world closer to your doorstep.
Yé ní.
As we are now asking questions surrounding the visit of the Foreign Secretary to Nigeria, David Lammy. It also happens for record purpose that today is the day that Donald Trump has now been elected as the 47th President of the United States of America. Also, on a sad note, we can also confirm that the death of Taoreed Lagbaja, the former Chief of Army Staff, as announced by the government, is also today. Now, why are we asking this question? According to David Lammy and the press release by the British government on their website gov.uk, they are asking Nigerians that we should keep Nigeria together for 50 more years.
Ṣé ń gbọ́? Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní ká keep wa papọ̀ fún 50, 50, oh my gosh! Kò wọ́n sọ pé 5 years, wọ́n sọ pé 2 years, wọ́n sọ pé 1 years, 50 years kan tó keep Nigeria together. Nígbà tẹ́yìn gan fúnra ara yín mọ̀ yín pé amalgamation rádaràdà tó ń sọ ti tán láti 2014. Ẹ́ ṣe rí pé, oh my goodness, ah, ẹ wò ó, ń ta mí lára gidi gan ni, ẹ má bínú. Wọn ò rí kankan ṣe sí, wọ́n tún wá ní kan tún fún yín ní 50 years again. Ah, ok, níbo ló wá ń lọ? Ọ̀dọ̀ àwọn ọba náà fẹ́ gbà wọlé. Ah, ọba mi àsáré kàbàkàbà. Gbogbo ẹnu kọ́ la lè fi máa sọ̀rọ̀ lórí social media, ṣó ti yé wa? But ó yẹ kó yí ọ̀rọ̀ yìí, ó yẹ kó yí àwọn ọ̀dọ́ dáadáa, torí pé mo ti gbọ́ ọ̀rọ̀ ló jẹ́ kó máa ta mí lára bẹ́yẹn. Ó yẹ kí ọ̀rọ̀ yìí kó yí àwọn ọ̀dọ́ dáadáa dáadáa, kó yé wọn, kó jinlẹ̀, bóyá wọ́n tún fẹ́ jẹ̀yà 50 years again. Kọ́ máa wò ó, tó bá yá, àwọn ọ̀dọ́ wọn á dìde. Ṣèbẹ́ ẹlòmíì ò rówó fún ẹlòmíì, kò rí owó rán ọmọ ẹ̀ lọ sí school mọ́, ẹlòmíì ò tiẹ̀ níṣẹ́ kankan lọ́wọ́ mọ́, wọ́n tún wá fẹ́ sign ní 50 years. Fídíò kan mo ṣe wò, mo ṣe sọ́njọ́ wo tí mo ṣe ní bàbá yẹn ń jẹ búrẹ́dì lórí àkìtàn, wọ́n tún wá fẹ́ sign ní 50 good years again wípé kẹ́ẹ̀fi ṣe kí ni, kí wọ́n Nàìjíríà ṣì hold. Ẹ̀yin ọ̀dọ́, tẹ́ ẹ bá ti lè fara mọ́, ẹ máa jẹ ṣẹ́ ní bẹ́ẹ̀ ṣe ń jẹ̀yà lọ yìí, ẹ máa jẹ́ lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti mọ̀ yí pé ẹ lè fara mọ́, ẹ̀yin ọ̀dọ́, tẹ́ ẹ mọ̀ yí pé ọmọ ọkọ ní tẹ́ kì í ṣe ọmọ àlè Nàìjíríà, tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ lè fara rọ, ẹ lè fi ara mọ́, ẹ dìde, ẹ dìde sí àwọn ọba yín. Ah, ó dùn mí pé gbogbo ọ̀rọ̀ kan la lè máa lákò, gbogbo ọ̀rọ̀ kan la lè máa là mọ́lẹ̀ lórí social media lọ́wọ́ tá a wà yìí. Ẹ dìde, ẹ wò ó, ṣe ẹni kó tó tó 50 years yẹn, ẹ tó ń bá sign 50 years yẹn, ṣe ẹni kó tó tó, ẹ wò ó, gbogbo resources Nàìjíríà yín tán, wọ́n á ti kó lọ tán. Gbogbo yín lẹ ti mọ àwọn tó ń kó yín òkè mi, mo ní ìdá ti sọ̀rọ̀. Wọ́n á ti ṣe kí ni, wọ́n á ti kó lọ tán. You think say we dey play? Ẹ wọ́n á ti kó gbogbo ẹ̀ lọ tán. Kí ló ẹ wò, ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ. Inú mi ń ru gidi pé ha, 50 years again, ayé o. Àwọn ọba, ẹ̀yin ọba kọ́ba tẹ́ ẹ fẹ́ lọ sign ìwé, ẹ̀yin ọba kọ́ba tẹ́ ẹ fẹ́ lọ sign ìwé, ẹ̀yin àgbàlẹ̀ máa ń pòwe pé àlọ́ rámirámi là ó ti yé yín bẹ́yẹn. Ẹ má jẹ́ sọ̀rọ̀ because nígbà tí ọba ń gba rìbá, ọ̀rọ̀ yóò ṣẹlẹ̀ ní oyin kan. Just see me say I dey laugh like this, let me say I dey laugh like that o. Ẹ̀rín, ẹ̀rín, ẹ̀rín ọ̀sán kẹ́yìn burúkú náà dá mi rí bó ṣe wà. Nígbà tó ti sọ pé ọba ń gba rìbá, ṣe bí à ń sọ fún yín pé àwọn ọba yìí náà ní nǹkan kan tó ń ṣe, ó ní ìgbésẹ̀ tó yẹ kí àwọn ọba gbé kí ilẹ̀ Yorùbá lè dá dúró. Ṣùgbọ́n àwọn ọba kọ̀, wọn gbégbèsè, ṣùgbọ́n wọ́n mọ̀ pé láti lọ ṣe meeting ní ọ̀dọ̀ Ẹlẹ́gùṣí. Kí ló dé tó lọ ṣe meeting lọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀, tó jẹ́ pọ̀dọ̀ Ẹlẹ́gùṣí náà ti fẹ́ lọ ṣe meeting? Ah, ẹ wo, ọmọ Yorùbá tí yóò bá lè dìde sí àwọn ọba, tí ẹ bá lè dìde, ẹ wo, generation yín á tòṣìkú ni. Ẹ máa wò ó, ẹ má bínú pé àkílódé tó ń ṣe pé mi ò ṣe pé, ṣùgbọ́n nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn náà. Ókè, ẹwà àti gbàgbà 1960, nothing change. Gbogbo àwọn bàbá bàbá yẹn, gbogbo wọn ló lọ sí school ọ̀fẹ́ náà. Ó yẹ ẹ mọ iye tó fi ń wọ university nísìn, a private school, ẹ mọ yí ẹ ni. Ẹ mọ ìyà tí àwọn ọmọ Nàìjíríà ń jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ tá a wà yìí ni, tí wọ́n ń pariwo pé oúnjẹ wọn, oúnjẹ wọn, oúnjẹ wọn, kò sí náà, kò sí oúnjẹ, kò sí anything nínú yẹn. Ẹ tún wá fẹ́ sign another 50 years again? No. Ah, Ọlọ́run o, ẹ wò ó, ah, ó ń ká mi lára pé ọ̀rọ̀ kò ṣe é rí pé mò ń tẹnu mọ́ pé àwọn ọ̀rọ̀ kan wà tí yóò lè sọ lórí social media. Ṣùgbọ́n ẹ̀yin ọ̀dọ́, tẹ bá ti mọ ojú àwọn ọba yẹn, ẹ ṣe wọn tó bá ṣe wù yín o. Ẹ jẹ́ kán rí fìrífìrí ọ̀run kíni, kí wọ́n rí fìrífìrí ọ̀run, kán débẹ̀, kán padà. Nígbà tẹ́ tún fẹ́ lọ sign, account wo la fẹ́ kàn yẹn sí? Àwọn generation tó ń bọ̀, orí wọn á jẹ, wọn á jẹ pàlàbà ìyà. By then, wọ́n wá farabalẹ̀, àwọn Fúlàní àwọn farabalẹ̀ gba ìjọba láwọn yẹn, wọ́n máa kó gbogbo ọmọ Yorùbá lẹ́rú. Cut me or you leave it. Gbogbo àwọn ọmọ yẹn lọ́ máa yanjú dànù tó máa. Ẹ wọ́n pé ẹ̀yin ọba yẹn lọ́ fi lọ́ rúgbó. Ẹ̀yin ọba, ẹ wo, ẹ jẹ́ kí n kò ṣàrara pọ̀ torí pé mo ti wulẹ̀ gbọ́n kan tí Mr. Koiki sọ ń bẹ̀, máa ṣe kàn pílẹ̀ díẹ̀ fún wa. Nǹkan tó ń sọ ń bẹ̀ náà mo ti ń sọ fún wa yìí. Ẹ̀yin ọba, wọ́n á fi yín ayé mi ò ṣe mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀ ńgbà kan pé ńgbà tí mo kọ́ gbọ́rọ̀ yìí pé àwọn ọba yìí tí wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ yìí, tí gbogbo wọn fẹ́ lọ sìn rádaràda, tó tún fẹ́ lọ kó wa lọ sí amalgamation, another 50 years of amalgamation tó tún fẹ́ lọ kó wa lọ. Mo ní àwọn ọba yẹn, wọ́n máa lò wọ́n tán, wọ́n á pa wọ́n sì sẹ́yẹ kan, wọ́n á pa wọ́n sì síbì kan, wọ́n á da yẹ̀pẹ̀ bò wọ́n lórí. Ẹ̀rọ bóyá mò ń ṣeré ni, ṣùgbọ́n tí ń yọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan nísìn. Ẹ máa wò ó, àwọn Fúlàní àwọn aráyè ṣiṣẹ́ wọn bìbà, wọ́n pa kí sàsọmọ Yorùbá lára. Ṣùgbọ́n sì ń ṣe kànyìn lójú ẹ̀ tí ì rí nǹkan kan ṣe sí. Ẹ tún wá fẹ́ sign 50 years wọn. Ẹ wò ó, ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ o.
Years.
50 more years in the sense that the British government says that Nigeria will be in a better place by 2075.
Ah, in a better place 2075. So ẹ máa wá jẹ ìyà 50 years mọ́ tẹ́ ẹ ti ń jẹbọ̀ láti 1960, àwa jẹ́ 2075. Ẹ ìyẹn tó bá fàyè ẹ lẹ̀, àbí kọ́ lọ sign forever. Àwọn ọba ló fẹ́ lọ sign o. Àwọn kíni? Àwọn ọba ló fẹ́ lọ sign lọ́wọ́ tá a wà yìí, torí àwọn náà ló sign gbà náà láyé àtijọ́ náà gbà náà. Àwọn ọba náà ló sign gbà náà yìí pé ẹ jẹ́ kán máa jẹ́, ẹ jẹ́ kán máa kó yín lẹ́rú ló ń gbà náà. So àwọn ọba ló tún wá sign nísìn, àwọn ló tún fẹ́ lọ sign lọ́la ọlọ́la ẹ̀ ọ̀la ọlọ́la ẹ̀. Ṣe rí kété tí àwọn ọba yẹn bá fi lè sign, ah, ṣèbá àwọn alákatakítí lára àwọn mùsùlùmí yẹn ṣì ń sọ pé àwọn làwọn àwọn máa sọ gbogbo Nàìjíríà di Muslim country ni. Wàláhì, àwọn máa sọ di. Ẹ̀yin Kìrìsìtẹ́nì náà tẹ́ gbẹ́nu jọ̀ǹpà tẹ́ ẹ sọ̀rọ̀, ẹ má bínú o, wọ́n máa gba yín wọlé. Àwọn Fúlàní wọ́n ṣe kí ni? Wọ́n wá control ayé yín. Ṣèbí nísìn àwọn èèyàn ṣì ń pokùnso díẹ̀díẹ̀. Wọn ò ní pokùnso mọ́, wọ́n sì ń pokùnso táwọn èèyàn sì ń rí wọn tó ń sáré gbé wọn, tó ń sáré gbé wọn pé àyè má jẹ́ kó parẹ́, kíní kan Nàìjíríà, kíní kan kíní kan, ó sì máa dá, ó sì máa dá ni. Wọn tí ì fún yín 50 years kún un, tó wọ́n wá fún yín ní 50 years kún. Àwọn míì lẹ́yìn tó bá ti oúnjẹ tó máa jẹ láti oúnjẹ wọn, wọ́n máa fi poison sí. Ah, hey, oh my goodness, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ tó yẹ kí n sọ mí. Wọ́n máa fi nǹkan sí, wọ́n máa fi nǹkan sínú oúnjẹ tó yẹ tó máa jẹ. Ẹ tó bá ti fi nǹkan sí, ẹlòmíì máa jẹ, tó bá máa ra sùn náà ní òní jí mọ́. Níbi tó ń bá lọ yìí, 50 years, 2000, àwọn àdì 2075. Ayé o, ṣe é rá àwọn ọba yẹn náà, nǹkan tó máa ṣe fún àwọn ọba, mo ti sọ fún yín tẹ́lẹ̀. Wọ́n á kọ́kọ́ ṣe kí ni? Wọ́n á lò wọ́n tán, wọ́n á ti jẹ́ kí gbogbo wọn sign. Àwọn ọba mi gan ò ní rí 50 years yẹn, bó tẹ̀yẹ kọ́ náà ò ní jẹ́ kó wáyé. Ṣùgbọ́n tó bá wáyé, ìyà jẹ palaba sọmọ Yorùbá lára. Even though àwọn ọba yẹn, they will regret it for the rest of their life. Ọmọ regret yẹ, ṣùgbọ́n ẹ̀pà ò ní bóró mọ́. Torí ẹ̀ ló fi jẹ́ pé kẹ́pà kó tó di pé ẹ̀pà ò ní bóró mọ́, wọn wáyé kéèyàn máa sọ pé òun regret nǹkan táwọn bàbá aláwa sọ ńgbà yẹn náà nìyẹn, pé àwọn regret. Àwọn tó ti dàgbà ní ìsọ ní àwọn regret nǹkan tó ṣe ń gbà náà. Náà òun làwọn ọba náà tuntun fẹ́ máa ra wọlé láti lọ máa sign another 50 years nínú ìyà, nínú òṣì, nínú ìṣẹ́, nínú ìdààmú, nínú wàhálà, nínú ẹkún àti òun ìpayín keke. Ẹ máa gbọ́ lọ.
It will even be the fifth largest economy in Africa.
Kí ló mú tí ó jẹ́ bẹ́ẹ̀?
What that means is that the British government does not want the breakup or dissolution or those campaigning
Ṣé ń gbọ́ wọn? Àwọn Bìrìtìkó wọn ò fẹ́ kí Nàìjíríà pín. Kí ló fà á? Torí pé wọ́n jẹ́ ń bẹ̀ mẹ́. By that time, wọ́n ti àwọn arábí wọ́n ti kó gbogbo nǹkan tó yẹ kókó. Wọ́n wá sọ yín di kolofo báyìí, wọ́n wá sọ yín di òkorofo. Ó mà ṣe o. Orin kan ní yóò yóò yóò, Yorùbá ronú o, kẹ́ tó lọ sign lọ́la. Yóò yóò yóò, Yorùbá ronú o. Yorùbá ń para wọn nítorí owó. Yorùbá ń gbé ọmọ ẹgbẹ́ ẹ̀ta nítorí ipò. Ohun tó yẹ kí Yorùbá ṣe, wọn ò ní lè ṣe é. Yorùbá fẹ́ lọ sign amalgamation 50 years lẹ́ẹ̀kan sí i. Yóò yóò yóò, Yorùbá ronú o. Ẹ̀yin Yorùbá, ẹ̀ ṣe ronú torí ọjọ́ iwájú, torí ní ìgbà kan rí àwọn bàbá yín náà regret nígbà náà. Kí ló dé tẹ́yìn náà tún fẹ́ regret, tẹ́ tún fẹ́ lọ kó wá sínú oko ẹrú ẹlẹ́ẹ̀kejì? Mo ní yóò yóò yóò, Yorùbá, ẹ ronú o, ẹ ronú kẹ́ ẹ sọ jí kí ọpọlọ yín jí. Ẹ̀yin ọba tẹ́ ẹ fẹ́ lọ sign amalgamation, wọ́n máa lò yín. Tí wọ́n bá lò yín tán, wọ́n á wá yanjú yín, àwọn á lọ máa kó ẹ̀mí àwọn á máa fi jọba lórí àwọn ọmọ yín. Gbogbo àwọn ọmọ yín tó wà ní òkè òkun, gbogbo wọn ò ní nẹ̀sìn mi. Gbogbo ẹ̀yin ọba pátápátá, gbogbo yín tẹ́ kọ́ ọmọ yín sá lọ kúrò ní Nàìjíríà, Tẹ̀tún wá fẹ́ lọ sign amalgamation kan míì 50 years, ọmọ yóò ní ìsinmi fún information tẹ́ ẹ̀ sanwó fún. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé ẹ ti ń gbáradì again? So àná ẹ tún máa wá, ọ̀tá yín máa wá jẹ ìyà 2,002 àbí kí ni 2,000 and 2,270 75 ẹ fi máa fi jẹ ìyà tí ẹ bá dìde. Ẹ má jẹ́ ká wà coward. Ẹ má jẹ́ kí àwọn ìjọba, àwọn ọba kó wa lọ sí oko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Ẹ dá sẹ̀ríà fáwọn ọba. Gbogbo ọba tẹ́ ẹ bá ti rí, because àwọn gan máa tún ṣòjú wọn, gbogbo ọba tẹ́ ẹ bá ti rí pé ó ti lọ sẹ́yìn, ẹ dá sẹ̀ríà fún wọn. Ẹ ṣe wọn bóyá kẹ́ ẹ ṣe ṣe wọn. Ẹ ṣe àwọn ọba yẹn bí ara ṣe ń nìyí. Ṣe rí pé àwọn ọba ò láàánú yín lójú rárá? No wonder tí àwọn ọba náà máa gbéṣẹ́ ní sọ́nù gbangba gbangba tó máa fẹ́ dé dodo. No wonder tí wọ́n fi mú ọba kan tán ní kó lọ rọ́kùn torí pé ó ń jàlùmọ́lì ilẹ̀ Yorùbá tà, tó jẹ́ pé kò jẹ́ kí ìjọba mọ̀ sí wọn, ní kó lọ rọ́kùn lẹ́wọ̀n. Díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, bí wọn bá ti ẹ̀yìn ọba yẹn lọ sẹ́wọ̀n, ṣé ń gbọ́, wọn á wá mú yín, wọn á rọ̀ yín ní ipò. Mistake kékeré kan báyìí lẹ máa ṣe, tó máa gbá yín dànù. Bọ́n tiẹ̀ bọ́n tún gbá yín dànù gan, tẹ bá tún fẹ́ ṣe táńgátáńgá, máa tún pa yín dànù ni. Ẹ rò bóyá mò ń ṣeré ni? Ẹ rò bóyá à ń ṣeré ni? Ẹ̀yin ọ̀dọ́, ẹ dìde o. Tẹ bá mọ̀ yìí pé ẹ fẹ́ kí ìran yín jẹ̀yà, tó mọ̀ yìí pé o nífẹ̀ẹ́ ọmọ tó ti inú ẹ jáde, tó mọ̀ yìí pé o nífẹ̀ẹ́ bí ẹ, á better kẹ́yìn ọ̀dọ́ dìde pé tí ọba bá fi lè lọ sign pẹ́rẹ́, ó di 2075. Wọ́n ní 2075 ní nǹkan á tó dáa. Ẹ ti wò ó pé àwọn ọmọ Nàìjíríà ponú, wọ́n ṣe èrè, wọ́n gọ̀. Ẹ má bínú ọ̀rọ̀ tí mò ń sọ yìí o. Wọ́n ti mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà kú gọ̀. Why are you saying 2075 ní nǹkan tó máa dá fún Nàìjíríà? Why tí nǹkan ò dá láti sìn lọ? Why tí gbogbo nǹkan ò fi dá láti sìn lọ, tó jẹ́ pé lẹ́yìn 2075 ní nǹkan tó ṣẹ̀ṣẹ̀ máa dá fún ọmọ Nàìjíríà? Ẹ mọ nǹkan tó ń ṣe ni, nǹkan tó ń ṣe ni pé ṣé ní gbogbo àwọn tó ṣe ń ṣe Yorùbá Nation rẹ̀ fúlẹ́ńgẹ́ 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 fúlẹ́ńgẹ́, bàtà tó máa tó 2075, àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ti wá kúnnu wọn. Ṣé wọ́n parọ́ ni? Ẹ wọ́n wá rò pé kò sẹ́ni tó lè gbàjọba mọ́, àwọn làwọn ní ìjọba. Nàìjíríà we stand. Nàìjíríà tó ti wó tipẹ́tipẹ́, àbẹ́ mọ̀ ni gbogbo àwọn tó ń ṣèjàdá agbára ìgbára tá à ń ṣe gbogbo ẹ̀, gbogbo àwọn míì àti darúgbó nu wá gbà náà. Wọ́n pé kò sí okun mọ́. Wọ́n wá gbé lọ́ọ̀kan jáde, lọ́ọ̀yẹn máa le. Ṣé rí tí àwọn bábá fi lè lọ sign amalgamation again, tó tún fi 50 years kún gbogbo rádaràda tó wà nílẹ̀, wọ́n á gbé lọ́ọ̀kan jáde. Ẹ quote mi o, ẹ rí i pé mo sọ bẹ́ẹ̀. Wọ́n á gbé lọ́ọ̀kan jáde fún yín tó jẹ́ pé kálukú ò ní lè sọ̀rọ̀ mọ́. Lọ́ọ̀yìn á ṣe kí ni? Á wá mú olówó, á wá mú táníkà, kò dẹ̀ ní mú àwọn. Wọ́n wá fún yín báyìí, bẹ́ẹ̀ ṣe máa ṣe lélẹ̀, bẹ́ẹ̀ ṣe máa ṣe lélẹ̀. Ẹ rò bóyá à ń ṣeré ni. Ẹ̀yin tá à ń torí ọ̀jà jà, ẹ̀yin wá níta ló ń jà lẹ́yìn ìkúlé yín. Ẹ̀yin ọba tá à ń torí yín jà yí pé kí àṣẹ padà sẹ́nu ọba, ẹ̀yin ọba kọ̀ọ̀kan tún wá fẹ́ lọ sign. Yóò yóò yóò, Yorùbá ronú o. Yorùbá ń para wọn nítorí owó. Yorùbá ń para wọn nítorí ipò. Ẹ má bínú bó ṣe sọ̀rọ̀ lálẹ́ yìí o. Ẹ wò pé òjíṣẹ́ tí máa ń kọ́ra sọ̀rọ̀ jẹ́ bára ṣe ta mí ní ara bí àwọn ló ń pèrú ẹ̀. Bó tẹ̀ jẹ́ pé àwọn míì tó wà Nàìjíríà ò rí, ṣùgbọ́n àwa tá a rí là ń sọ, àwa tá a gbọ́ là ń sọ. Yorùbá ń para wọn nítorí owó. Yorùbá ń para wọn nítorí ipò. Wọ́n á gbẹ́bí fáláre, wọ́n á tún gbáre fẹ́lẹ́bí. Wọ́n á wá polè kó wá jà, wọ́n á tún polóko kó wá mú un. Òun ló dífá fún àwọn ọba tí wọ́n fẹ́ lọ sign amalgamation another 50 years lódà tó ọmọ Yorùbá tún wà lóko ẹrú 2075.
Yóò yóò yóò, ẹ̀yin ọba, ẹ̀yin ọba, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, mo tún tún yín pé ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ ronú o. Ẹ̀yin ọba, ẹ̀ bá ronú kẹ́ yí padà. Ẹ̀yin ọba, ẹ ronú, ẹ yí padà. Tẹ́ ẹ bá lọ sign, ìrandíran yín ò tún jọba mọ́ nílẹ̀ Yorùbá. Ó mà ṣe o. Ẹ rò bóyá mò ń ṣeré àbí? Ẹ rò bóyá kí n gbẹnu sọ owó òjíṣẹ́ gbẹnu sọ ẹ, ọ̀rọ̀ òṣì ló ń sọ. Take it or you leave it. Tí ọba kankan bá fi lè lọ sign, eh, me, I'm not threatening anybody mi ò, but I'm just telling you yìí pé tí ọba kankan bá fi lè lọ sign ní ilẹ̀ Yorùbá, tó lọ sign yìí pé ó di 2075 kí Yorùbá tó lọ, ìran àwọn ọba yóò tún jọba mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ rò bóyá mò ń ṣeré àbí? Ẹ rò bóyá mò ń ṣeré? Ó jọ bí eré, ṣùgbọ́n kò ń ṣeré. Ó yẹ sọ fún mi. Ẹ ti bí ẹ máa sọ pé àgbàlagbà máa sọ pé ẹ ti bí ìṣáná kí èso oògùn. Ó yẹ sọ fún mi, ọba tí wọ́n yọ ní ipò, ṣé ìran ẹ máa jọba mọ́? Like never. Ìran ò lè jọba mọ́ nílẹ̀ Yorùbá. Ọba tán ní kó lọ rọ́kún lẹ́wọ̀n, ṣé ìran ẹ máa jọba mọ́? Ìran ò ní jọba mọ́. Gbogbo ọba tó bá lọ sign, ẹ bá àwọn mi sọ pé mo ń tẹ́jà àbí kíní o, ṣùgbọ́n ọba tó bá lọ sign, ìran ọba yẹn kò tún jọba mọ́ nílẹ̀ Yorùbá. Torí pé kíni? Ọmọ àyànjú gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ọmọ bàbá yín ṣe lábẹ́lẹ̀ ni. Wọ́n ṣe kí ni? Wọ́n máa ṣe lábẹ́lẹ̀ fún wọn, máa yanjú ẹ̀. Tó bá jẹ́ ti lè yanjú ẹ̀ báyìí, ọba Fúlàní ló máa wá jọba nílẹ̀ Yorùbá. Ṣèbí tí ìlú Ìwó ti ń ṣe tiẹ̀ àbí? Ẹ wò, ọ̀rọ̀ yẹn ká mi lára ni o. Àwọn kókó ọ̀rọ̀ tó wà níbẹ̀ gangan ni mò ń sọ jáde fún wa o. Ọpẹ́lọpẹ́ Jonathan gbà yẹn ló jẹ́ ká mọ̀. Ìgbà yẹn òun náà tí kúrò ńbẹ̀ lọ́ọ́ ti rí gbogbo àṣírí pé kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà. Ṣèbẹ́yìn náà gbọ̀ngbà náà pé kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà, nípa amalgamation máa tán ní 2014. Amalgamation dẹ̀ ti tán tí how many years nísìn? Ẹ̀yọ́ bá tó fẹ́ wá lọ padà again, àwọn bàbá yín tán lóòjọ́ kìíní àná tí wọ́n padà sọ pé àwọn regret ẹ̀ nípa àwọn lọ sign ìwé. Now ẹ̀yin ọba nísìn tó jẹ́ pé ojú yín ti là, ẹ ti mọ how things dey go. Ó yàtọ̀ sí àwọn ọba yí àtijọ́. Ẹ̀yin ọba àti náà tó wá fẹ́ sókè, ẹ tó wá fẹ́ lọ sign. Tó bá wáyé, ẹ̀yin náà wá sọ pé ah, ìpẹ́ kábàámọ̀ ìpẹ́ lọ sign. No, kò lè possible. Tẹ́ bá wá sọ pé ẹ kò sí tẹ́ ṣe, á lọ sign náà ni, á lọ sign náà ni. Mo fún ẹ̀yin ọba mi, mo fún ẹ̀yin ọba mi. Ẹ jẹ́ ń dé mọ́bẹ̀, ẹ má jẹ́ ń sọ̀rọ̀, ẹ má jẹ́ ń sọ̀rọ̀, mi ní sọ̀rọ̀, mo ní sọ̀rọ̀. Ṣùgbọ́n mo mọ̀ yìí pé gbogbo ọba tó bá lọ sign yẹn, ìran ẹ ò ní jọba mọ́ láé àti láéláé nílẹ̀ Yorùbá. Àṣẹ́dẹ̀ ti gbọ́. Ẹrù bí àmọ̀ ṣe dẹ́ àbí? Because tẹ́ ẹ bá ṣe tán, mò ń tẹ́ra pé ṣé àwọn ọmọ máa ń sọ pé tí máa ń tẹnu mọ́ nǹkan lórí ìjíṣẹ́ yìí, ó yẹ kí ẹ bá mi take it serious. Ẹ má kó pé mò ń rẹ́rìn. Tá a máa ń tẹnu mọ́ nǹkan yìí pé ha báyìí ni ẹ o hù wọn lẹ́rìn ẹ̀ ti pọ̀ jù, wọn ní ẹ má bínú. Ok, ẹ máa gbọ́ lọ.
For self-determination. Could this also mean that that is the reason why the kings will be having their meeting on the 7th of November, which is tomorrow, where they'll be gathering and be signing a new 50 years deal to keep Yoruba people in Nigeria?
Of course. Hey.
These are questions that we are asking many people this afternoon. That we have been telling us that after Igboho letter to number 10 Downing Street, there is a lot of move by the British government and the monarchy system in Nigeria to keep us together. And maybe that is the reason why David Lammy has been put on the flight to go to Nigeria.
David Lammy yẹn is like Bíi vice president àbáwọn tó kì í ṣàṣọ pé àwọn tó jẹ́ ìṣúmi tẹ̀fẹ́ morúkọ ẹ̀ tó jọ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó wà ní kínní ní ìjọba ibi tí wọ́n gbé lẹ́tà lọ. Ẹ ṣáà jẹ́ ká máa sọ bẹ́ẹ̀. Ẹ má sọ pé òun orúkọ ẹ, gbogbo ẹ̀kọ́ la máa fi gbogbo ẹnu sọ. Ẹ jẹ́ ká máa gbàgbé àwọn orúkọ wọn yẹn díẹ̀ díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣó ti yé wa? So òun ni wọ́n wá rán, wọ́n á ti mọ̀ pé black ni. Wọ́n wá wò pé ẹsẹ̀ ló mọ ẹsẹ̀ lè tọ̀, ọmọ náà là ń rán síná lọ́wọ́ á rán òun náà wá. Ẹni tó rán wá yìí nísìn, kóhun náà wá mú ìran ẹ̀, kó mú ọmọ ẹ̀, kó kàn lọ lo ọdún 2 àbọ̀dún 3 ní Nàìjíríà, ìfúnra kó lọ lò ní local place. Aróyìn á ní daddy òun, nǹkan tẹ́ lọ sọ yẹn, ẹ̀bá má ti lọ sọ bẹ́ẹ̀.
Visit South Africa, but the South Africa is just a gimmick. The major part of it is Nigeria. But if David Lammy flew to Nigeria alone, it will flag up. So I'm asking the question to millions of Yoruba people, especially the 60 million Yoruba people.
Nigeria no face.
That are you ready to remain in one Nigeria for another 50 years to 2075, when British might be ready with our kings to make sure then we can dissolve Nigeria? Let's read quickly the press release from the British government. Or was published on the 3rd of November 2024, and you can find this particular link by typing www.gov.uk or by putting the headline "Growth at the Heart of Foreign Secretary's Visit to Nigeria and South Africa." That is the headline.
Ẹ má bínú pé mo pọ̀ sí. Wọ́n fẹ́ lọ sí Guinea náà, but the major reason tó fi fẹ́ wá gangan gangan òun ni Nàìjíríà. You see how we are blessed? You see how we are rich? Àbẹ́yìn ò tí ì rí ni, ó dà pé ẹ̀ rí nǹkan kan tó ń lọ ńbẹ̀. Why táwọn British sọ pé ká máa lọ? Kí ló táwọn British sọ pé ká máa lọ? Why tó tún fẹ́ lọ sign another 50 years pẹ̀lú àwọn ọjọ́ àwọn ọba? Kẹ́ lè mọ̀ wípé a ní resources tó tó wà lò títí dọjọ́ ayé wa. Ìran Yorùbá ò ní tòṣì láìláì bó ti wọn lè kó rí. Àwọn, because those people, they have already see our future. Future tẹ́yìn ò rí, wọ́n ti bá yín rí. They have already see our future pé, ah, tí àwọn Yorùbá bá fi lè lọ, tí wọ́n bá wọn. Wọ́n wò pé pẹ̀lú ọgbọ́n táwọn people yìí ní, pẹ̀lú òye tán ní, pẹ̀lú ìmọ̀ tán ní, pẹ̀lú àṣà wọn, pẹ̀lú ìṣe wọn, pẹ̀lú ọ̀rọ̀ wọn, pẹ̀lú bó ṣe wà intelligent tó, ah, tí àwọn people yìí bá fi lè lọ, ah, àwọn wọ ga owó ẹ lè lọ o. Ṣèbá àwọn ọmọ yín sì ń rí school lọ, àwọn ọmọ yín sì ń rí yunifásitì lọ. Ẹ wò ó, ọdún 5 náà máa sọ pé kí yunifásitì kọ́kọ́ close náà. Àwọn Fúlàní á sọ fún yín pé school na scam. Wọ́n máa sọ fún yín bẹ́ẹ̀, wọ́n á kọ́kọ́ close university náà fún yín. Primary school gan, nígbà tí gbogbo ẹ̀ tí yóò sí ibi tó máa kọ́, tó kọ́ páànù, tó kọ́ primary school, gbogbo ẹ̀ á close down. Àwọn á sọ gbogbo wọn dẹrú Fúlàní. So ẹ wàá máa ṣerú Fúlàní fún 2075. By then, wọ́n wá gbé òfin jáde. Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan. Ó mà ṣe o, ó mà ṣe o. Kí ló dé tí ojú àwọn ọba ò ṣí? Kí ló dé jẹ́ pé nǹkan tí àwọn ọba ń jẹ nísinsìnyí lọ́mọ, kí ló dé tí wọn ò ru ọjọ́ iwájú? Àbí àwọn ti gbàgbé pé ọmọ wọn máa jọba tó bá dọjọ́ iwájú ni? Ìyẹn tó bá ṣe lè dáadáa. Ẹ̀yin ọba, abẹ́ ti gbàgbé pé àwọn ọmọ yín wọ́n máa wá jọba tó bá jọjọ́ iwájú ni? Ṣùgbọ́n ẹ má jẹ́ àparọ́ fún yín, tí àwọn ọba bá fi lè lọ sign, tí wọ́n tún kó Yorùbá sí another 50 years, ẹrù 50 years again, mo tún tẹnu mọ́, ìran ọba yẹn, gbogbo wọn pátá, ìran wọn ò tún ṣẹ́yọ nílẹ̀ Yorùbá mọ́, ìran wọn ò tún jọba nílẹ̀ Yorùbá mọ́. Bẹ́ẹ̀ ni, because fúnra ara àwọn tó jọ sign náà lọ́ máa yanjú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀rù bóyá ń ṣeré ni, ó mà ṣe o.
Foreign Secretary David Lammy visits Nigeria and South Africa.
David Lammy
This is coming from the Foreign, Commonwealth and Development Office and also the office of the Right Honorable David Lammy, that is the current Foreign Secretary to the United Kingdom and the Labour government, Sir Keir Starmer.
Economic growth to underpin work in both Nigeria and South Africa as Foreign Secretary agrees to develop a new UK South Africa growth plan and a new strategic partnership with Nigeria. Climate continued to top the agenda of Foreign Secretary's engagement as he visits Earthshot event in Cape Town. Foreign Secretary set out growth is the core mission of this government and we underpin our relations in Nigeria, South Africa, and beyond. David Lammy will begin a visit to Nigeria and South Africa today, the 3rd of November 2024, his first trip to Africa continent as Foreign Secretary and first to visit South Africa since 2013. Commitment to fresh approach to Africa that works productively from Morocco to Madagascar. The Foreign Secretary will announce the start of a 5-month consultation process to ensure African voices inform and sit at the very heart of the UK's new Approach to the continent.
Ṣé ń gbọ́ o?
I want us to take note of that particular word. Africans' voices inform. Which of the voices? Is it the voice that myself and you are demanding the breakup of Nigeria? Or the voice of those from the cabal that are telling the government of Britain, or those from the politicians that are advising the foreign secretary that it will be of interest that Yoruba remain under Nigeria for 50 more years.
Yeah, of course. Àwọn yẹn náà ni.
Let's go further. The consultation will guarantee, the word guarantee means that UK has already now confirmed officially that Nigeria will remain the same as it is if nothing is done from the campaigners of self-determination, either the Biafra or the Yoruba or the Arewa. But the guarantee is that UK wants to accommodate the diverse needs and ambition of 54 countries. The consultation will guarantee the UK relation across Africa, including Nigeria, are based on the mutual respect and partnership.
Ṣé ń gbọ́?
Remember that we told you that the 1914 amalgamation is a business treaty between the UK government and Nigeria.
Ṣé ti gbọ́?
The Foreign Secretary David Lammy is now saying that Africa has a huge growth potential with the continent on track to make up 25% of the world population by 2050. These are the same lies that we have been told many times that we are better off as Nigeria in Africa. But if not, why are we not growing in the fast pace? It's because all the resources and all the economic situation in Nigeria is being controlled from outside Nigeria.
You see?
Now, our new approach, what does approach mean?
Tẹ́lẹ̀ náà fẹ́ ká lọ.
There is an approach that will deliver respectful partnership that listen rather than tell. So Britain is saying that we want to listen, but we don't want Nigeria to break up for the next 50 years.
Ṣé ń gbọ́? They want to listen to our Yorùbá, ṣùgbọ́n wọn ò fẹ́ kí Nàìjíríà pín. Why? Why? Kí ló ń ṣẹlẹ̀? Àwọn voice wo ló ti gbọ́ tán sọ pé wọ́n fẹ́ kí Nàìjíríà pín? Because ó ń benefit wọn, because wọ́n mọ̀ pé àwọn, ẹ má bínú bí mo ṣe fẹ́ pé ọ̀rọ̀ yìí jáde, bí mo ṣe fẹ́ sọ̀rọ̀, ẹ má bínú. Wọ́n mọ̀ yìí pé àwọn òpònú, àwọn afọ́fúngbẹ́mu, àwọn politicians òpònú, àwọn ìjọba afọ́fúngbẹ́mu, àwọn ọba kọ̀ọ̀kan, àwọn ọ̀dẹ̀ ọba kọ̀ọ̀kan, wọ́n mọ̀ pé owó lọ́mọ. Wọ́n mọ̀ wípé, ṣé kí n sọ pé wọ́n mọ̀ pé fool ní gbogbo wọn. Wọn ọ̀rọ̀ kan wọ́n bá ti lè sọ̀rọ̀ fún wọn báyìí mí ìwà gbogbo lórí burúkú àwọn ọba yìí nu wọn, gbogbo wọn travel out, wọn mọ bí gbogbo ẹ̀ ṣe ń rí o, wọ́n mọ bí gbogbo ẹ̀ ṣe ń rí yìnyín yín bẹ́ẹ̀ o, wọ́n mọ bí gbogbo ẹ̀ ṣe ń rí o. Ẹ tún wá fẹ́ sign torí pé ẹ ti ní standby àwọn Yamaha standing ẹ̀hún, kí lẹ̀ máa ń gbé standing, wọ́n sì kọjá rẹ, àwọn generator ńláńlá yẹn ẹ ti ní inú ilé. Ẹ ti wá ṣe pé bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kankan, bámúbámú ni mo yó, isn't it?
Àbí nǹkan tẹ́yìn máa ń ṣe kọ́ nìyẹn? Ẹ wá tún fẹ́ lọ sign. Gbogbo wa tó wá lọ sign rẹ̀. Ẹ ti gbọ́ nǹkan tí mo sọ ń bẹ̀ yẹn. Gbogbo ọba tó bá lọ sign dánrán. Ó mà ṣe o. Ọmọ Yorùbá tún wá ń gbé ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ta. Nígbà tí ẹ̀yin ọba bá lọ sign, tí àwọn Fúlàní rí ààyè láti pa gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tán, ó yá, ẹ̀yin ọba, ta lẹ fẹ́ aṣọba lé lórí? Àwọn wo lẹ fẹ́ jọba lé lórí? Ọmọ Yorùbá mélòó lẹ fẹ́ jọba lé lórí mọ́? Abẹ́ ẹ̀gbọ́n yìí, thousands of ọmọ Yorùbá tán ti pa ni. Ẹ máa lẹ́ẹ̀gbọ́, kò ṣojú yín, ẹ rí, kò sí nílùú yín, ẹ máa sọ̀rọ̀, ẹ dún pẹ́kẹ́ nígbà tí ò ti kàn yín. Kán ti mú lórí ọba kan, kán ti wá, kán ti yanjú ẹ̀, kán ti mú ọmọ ọba kan, kán ti bá sojú sojú ọba, kán ti mú wọn, kán ti yanjú wọn, kí wọ́n ti ṣoríṣiríṣi fún àwọn ọba yẹn. Ẹ ní lọ sign. Ṣùgbọ́n ìgbà tí mo mọ̀ ní pé ọba kọ́ba, ọba kọ́ba tó o bá lọ sign, ìran ẹ kò tó jọba mọ́ nílẹ̀ Yorùbá. Ìran ẹ dìgbàgbé, ìran ẹ parẹ́ nílẹ̀ Yorùbá. Ìran ẹ ṣe kí ni? Ìran ẹ parẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ máa gbọ́ lọ díẹ̀ sí torí ẹ lè gbọ́ gbogbo ẹ̀ tán.
We want to keep Nigeria for 2075 and we can review if we need to dissolve this country or not.
Ṣé ń gbọ́?
Even though, even though we know that the 1914 amalgamation expired according to Jonathan, and I can now
If even though You see, I said those people know say amalgamation don expire 2014. Ẹgbọ́n nǹkan tó sọ, even though amalgamation ó ti expire and you are still telling us that we should still stay in one Nigeria, we should spend 2075 in poverty. So you know, ọmọ pé yà bẹ́yìn ọmọ Nàìjíríà lára mu, ọmọ ìpò tó bá ti lè ṣàkàrà yín lẹ́ẹ̀kan báyìí, kálukú kálukú kó gbá wọlé ní, kò sẹ́ni tó fẹ́ kú. This time around, bẹ́ẹ̀ kú ẹ̀ kú, bẹ́ẹ̀ lẹ́ẹ̀fẹ́ kú ẹ̀ kú. Nǹkan tó bá ti lè mú yín tẹ́ ẹ̀ fi lè dìde kẹ́ ẹ gbèjà ara yín jà. Àwọn mìíràn láwọn ò rí, ẹ má worry, ẹ rí, ẹ gbọ́ gbogbo táwọn sọ látijọ́. Ọ̀rọ̀ òṣì là ń sọ àbí ọ̀rọ̀ ránù là ń sọ àbí? By the time tó bá máa sign, tó máa tún fi amalgamation wọn kò ní jẹ́ kẹ́ ẹ mọ̀ nígbà tó máa mọ̀ pé dandan náà fi jẹ́ kó sí náà nìjọ sí internet ní òjẹ́ kán jẹ́ káwọn ọmọ lọ sùn, kán lè mọ what is right, what is wrong, kán lè what is right, what is wrong, kán lè mọ nǹkan tó yẹ kán ṣe, kán lè mọ ìgbésẹ̀ tó yẹ kó ní, kán lè mọ ẹ̀tọ́ tí àwọn ní sí ìjọba, right wọn ní ọwọ́ ìjọba. Wọn ò jẹ́ kẹ́ ẹ rí iná débi pé ẹ máa rí fóònù kan charge. Àwọn asáyìn tẹ́ tó wá máa ṣe dáadáa mi á tó dáa, á tó dá Nàìjíríà tó dá, Nàìjíríà tó dá. Gbogbo àwọn ọmọ tó ṣe EndSARS bẹ́ẹ̀ ló mi ṣe di flag Nàìjíríà lọ́wọ́ rẹ̀ tó kú dànù. Still Nàìjíríà flag ṣì wà lọ́wọ́ ẹ̀. Ìwà ní Nàìjíríà dá. Ó mà ṣe o. Ẹ wò, ẹ gbọ́ díẹ̀ sí.
Confirm with a credible intelligence that Jonathan's life is now at threat. I'm talking about the former president Goodluck Ebele Jonathan. The Fulanis are going to take him out. Whoever knows Jonathan should tell the former president to beef up his security in and out and vet those that surround him. This is an intelligence. Jonathan's life is now a threat, and I want many people to please help me to cut out this.
Wọ́n ní kẹ́ ẹ sọ fún Jonathan pé kó ṣe kí ni, kó tètè yẹra, because àwọn Fúlàní ń wá ẹ̀mí rẹ̀, because òun ló sọ̀rọ̀ yẹn bọ́ọ̀tà ń gbà náà ńgbà tó rí gbogbo òwe pé no, kò tẹ̀ sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà rárá, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà rárá. It's like bíi pé àwọn bọ́n ṣe ẹ mọ bọ́n ṣe kó àwọn ọba jọ ní ìsìn ní kán wá sign. It's like bẹ́ẹ̀ náà ṣe kó wọn jọ ń gbà náà pé, ah, ẹ jẹ́ ká fẹ́ nìkan ṣo lórí yín. Nígbà tó wọ́n ti fẹ́ nìkan ṣo lórí yín, àtìgbà yẹn náà aṣẹ́wó wá sọ Nàìjíríà, ó wá fún Nàìjíríà lórúkọ, wá lórúkọ wọn máa jẹ́ Nàìjíríà, kí wọ́n máa jíríyà lójoojúmọ́. Ṣáwọn èèyàn wá jíríyà lójoojúmọ́? Ẹkún àti òṣì àti ìpayín kékeré ni àwọn èèyàn jírí nílùú yẹn lójoojúmọ́. Bó ṣe ń jí wọn gbé, ló ń gba rìbá, ló ń ṣoríṣiríṣi, ló ń ṣòṣì, ló ń ṣàwo, ló ń ṣe rádaràda, ló ń ṣẹlẹ́yà nílùú yẹn. President yín gan lòun ò rí nǹkan kan tóun ó ṣe sí i. Ẹ̀yin ọba kan tún wá dìde, ẹ fẹ́ lọ sign, ẹ fẹ́ lọ sign.
Ẹ tún fẹ́ lọ sign 50 good years. Hmm? Ó mà ṣe o. Ẹ wo, àwọn àgbà ló máa ń ní pé a ò kí ń sọ̀rọ̀, a kì í torí àwíjàre kí tó tán lẹ́nu. Ṣe eré lẹ́yìn máa padà post ẹ later, but ẹ jẹ́ ká put out inú wa bọ́ta. Ọ̀la, bẹ́ẹ̀ ni, ọ̀la on the 7 November 2024, àwọn ọba wọ́n tún fẹ́ lọ kó yín sí oko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Kí ọmọ Yorùbá tó lè bọ́ lóko ẹrú á di 2075 years kí ọmọ Yorùbá tó lè sọ wípé òun fẹ́ kúrò ní oko ẹrú. Ta ló fà á o? Àwọn ọba. Ó mà ṣe o. Mo ní ta ló fà á o? Àwọn ọba. Mo fi sọ pé ẹ̀yin youth, tẹ́ bá ti rí àwọn ọba, ẹ máa ṣe kí ni? Ẹ máa yà wọ́n jẹ tútù. Tẹ́ bá ti rí wọn, ẹ yà wọ́n jẹ, dá sẹ̀ríà fún wọn bó yẹ kó ṣe. Ẹ mọ bọ̀bọ̀ kan tí àwọn LASTMA mú àbí kí náà mú, tó mú, tó da petrol sí ẹrẹ àtara wọn tó fẹ́ sunra wọn papọ̀. Ẹ̀hẹ́n, mo tẹ́ bá lè ṣe irú bẹ́ẹ̀ fún wọn náà, kò sí ní tó burú jù. Ó lè jẹ́ pé ilé wọn náà lè fẹ́ yanjú ẹ̀. Ẹ ṣáà ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe, kọ́nà lè lọ fún yín. Bẹ́ẹ̀ ni, kẹ́ni kan náà refer tọ́mádẹ̀ ti lè sign, kò ṣeé dá padà mọ́. Ẹ tún máa jẹ̀yà lọ ní 2075. Ẹ wo, òun ni ọmọ Yorùbá ó tún wà ní oko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì yìí, ó di gbére, ó dojú àlà, ó dárìnà kò, ṣùgbọ́n kò ní work, kò ní ṣe kí ni, kò ní work, kò lè work, torí pé kí ni? Ọmọ Yorùbá ní láti lọ, a ní láti lọ sẹ́ẹ̀, either they like it or not. Ẹni tó bá máa kú ló máa kú láàrin wọn, àwọn tí ò fẹ́ kí Yorùbá lọ. Ẹni tí ò bá fẹ́ kí Yorùbá lọ, even though àwọn ọba tí ò bá fẹ́ kí Yorùbá lọ, ẹni tó bá máa kú ló máa kú, ẹni tó bá máa kú ló máa kú. Yorùbá must go. We must go no matter what. We don't send them, we don't àrùn ìjà láyà wọn ṣẹ́. Ah ah. Gbogbo àwọn ọ̀dọ́ wa dolóṣó síta tán, àwọn boys wa di yahoo yahoo tán, àwọn 10 years, 8 years ń jí nǹkan, ń jí gbogbo nǹkan wọ́n fi ń jẹun. Ẹ tún wá fẹ́ lọ sign, ẹ̀yin ọba òṣì kan tún wá fẹ́ lọ sign another 50 years tí ò bá jù bẹ́ẹ̀ lọ. Ṣe bí 50 years náà fẹ́ nu pè síta. Although you guys know that amalgamation is already expired 2014. Although you imagine that stupid English, stupid English yẹn bẹ́ẹ̀. So you know Yoruba have been suffering for, oh my gosh. Hmm? We have been suffering for láti how many years láti Nàìjíríà ti gbòmìnira? We have been suffering. Nothing good come outside from that country. Still, amalgamation ti parí. Still, you still want to sign us another one. Kí ló dé? Ṣọ́ fi ṣe yín ni? Èwo ni jẹ́ bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ọmọ ẹnìkan kan. Èwo ni jẹ́ olè? Èwo ni jẹ́ wàbíà? Èwo ni àjẹ? Èwo ni ìjẹkújẹ tí ẹ̀yin ọba jẹ, tí ẹ̀ bójú wẹ̀yìn, tí ẹ̀ wo ọjọ́ iwájú àwọn ọmọ yín? Kí ló dé tó ń gé àṣàkẹ́ yín létí lọ? Kí ló dé tẹ̀ wo fíṣọ̀ yìí pé tó bá dọjọ́ ọlọ́mọ mi máa bọ́ sí orí ipò mi? Hmm? Kí ló dé tẹ̀ ẹ̀rọ ọjọ́ ọ̀la, kẹ́ ẹ̀rọ tọmọ yín, kẹ́ ẹ̀rọ tọmọ ọmọ ọmọ yín, tẹ̀ bá tẹ̀ ẹ̀rọ tìyàwó yín, wàhálà yín nìyẹn. Eh? Anyway, àtẹ̀rọ ọjọ́ ọ̀la àti ẹ̀rọ ọjọ́ ọ̀la, Yorùbá must do what Yorùbá must go. Ṣe wá rí gbogbo ẹ̀yin ọba rádaràdá tẹ́ lọ fẹ́ lọ sign, tẹ́ fẹ́ lọ ṣe meeting nìyẹn? Ah, anyway, ṣe bá ara wọn yín, ẹ̀kú tí ń fẹ́ Fúlàní, ẹ̀ tí ń fẹ́ Yíbò. Torí ìwọ tó ọba, ìwọ tó mọ̀ pé Yorùbá ni ẹ, Yorùbá ní ìran ọ̀rẹ́ wọn mí sí ẹ̀jẹ̀ rẹ, tó fẹ́ ọba, tó dẹ̀ mọ̀ pé o bí ọkùnrin fún ọba, better kó tètè gbé ọmọ ẹ sá lọ, because bí Yíbò àti Fúlàní tó wọ́n bá fi lè bímọ fún ọba tó bí ọkùnrin, gbàgbé pé ọmọ tí ẹ fẹ́ jọba. Ìwọ Yorùbá, ọmọ àwọn Fúlàní yẹn ló máa padà jọba. Ṣé kò ti di Fúlàní? Wọ́n yà sọ di emir, wọ́n yà mẹ́yìn ọmọ, wọ́n yà gbàdá. Ìran yóò ní jọba mọ́. You think say we dey play? Ẹ ṣe.